Gbangba là gbé rẹ kù, ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n ti gbé rẹ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n gbé rẹ̀ sọ.
Ẹ jẹ́ pátá yanyan kó mọ̀ mí mọ́ yanyan.
Obìnrin bí ọkùnrin.
Tọmọ olùkọ́ tọmọ rẹ̀ sábà pàdé ẹkùn. Wọ́n máa sá kíjokíjo, wọ́n máa sá kíjokíjo, ikú kìí ṣẹgbẹ́ àrùn.
Sọ pa tán yanyan, sọ ti kú tán yanyan, sọ jẹ́ tán yanyan, ẹ ó ṣe dáadáa tán yanyan nù.
Arákùn máa ti dí. Arákùn máa ti dí.
Bàbá wa rí ẹnikẹ́ni nínú tó ṣe yánmọyànmọ, àgàgà wọ ìyáálé wọn, ń fẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
Ẹ gé etí ọ̀hún náà, kétí ọ̀hún etí àṣà.
Obìnrin bí ọkùnrin.
Ẹ̀yin wà tún yóò ṣá.
Sọ́ọ̀rí pé ò jẹ̀bi kú.
Kí mo ṣe?
Ẹyẹ máa ṣe sẹ́mẹ́yà ọyẹ jẹ́wọ́ pápápá.
Ó dìjà. Kálámọ̀ kìlọ̀ fọ́mọ, kálámọ̀ kìlọ̀, kálámọ̀ kìlọ̀, kálámọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀ ó torí ojú ẹkùn ń kán, ìlú ẹkùn ń lé.
Ǹbá mọ̀ pé ogun ti yá ni ǹbá gbómi ìjà.